Gbajúmọ̀ arẹwà òṣèrékùnrin nni Dàmọ́lá Ọlátúnjì ó mà ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lórí ìgbéyàwó ẹ̀ pẹ̀lú òun àti gbajúmọ̀ òṣèrébìnrin ní Bùkọ́lá Awóyẹmí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bùkọ́lá Arúgbá, tí Dàmọ́lá Ọlátúnjì sì jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú ìròyìn tó gba gbogbo Nàìjíríà ní ọdún tó kọjá pé nítorí pé òun fún obìnrin míì lóyún ló jẹ́ kí ìyàwó òun yan Bùkọ́lá Arúgbá tí àwọn jọ bímọ ìbejì táwọn jọ bí fúnra wọn ló jẹ́ kó kọ òun sílẹ̀. Ẹ rántí wípé ọkọ tìyàwó ní Bùkọ́lá Arúgbá àti Dàmọ́lá Ọlátúnjì, bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì wọn kò fẹ́ra wọn ní ṣùlọ́kà, ṣùgbọ́n tí wọ́n ti bímọ fúnra wọn, tó sì jẹ́ pé ìbejì làǹtìlanti ni Ọlọ́run ló fi ta wọn lọ́rẹ. Ṣùgbọ́n lójijì ni Bùkọ́lá Arúgbá máa fi ọ̀rọ̀ síta lọ́dún tó kọjá nígbà tó kéde wípé àárín òun àti Dàmọ́lá Ọlátúnjì ó ti dàrú àti pé oníkálukú ti bá tiẹ̀ lọ, tó sì jẹ́ wípé níṣe ni ìròyìn ń fò kiri pé nítorí pé Dàmọ́lá Ọlátúnjì fún obìnrin míì lóyún, èyí tó hàn sí Bùkọ́lá Arúgbá tó sì dùn gidigidi ni ló jẹ́ kó kúrò ní ilé ẹ̀ tí ìgbéyàwó wọn sì túká. Látìgbà tí ọ̀rọ̀ ẹ̀ ti ń jà ràìnràìn ìní Dàmọ́lá Ọlátúnjì ò máa sọ nǹkan kan lórí ẹ̀, ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ lọ́sẹ̀ tó kọjá yìí ìní Dàmọ́lá Ọlátúnjì máa sọ̀rọ̀ lórí ní tó da ìgbéyàwó ẹ̀ rú lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúmọ̀ òṣèrébìnrin tíátà Yorùbá ni Bíọ́lá Báyọ̀ lórí ètò Talk to B tó máa ń ṣe, tí Dàmọ́lá Ọlátúnjì sì tú àṣírí wípé kì í ṣe pé òun fún obìnrin lóyún ló da ìgbéyàwó òun rú o. Ó ní obìnrin kóbìnrin tó bá lóun lóyún fóun tàbí táwọn jọ ṣeré gèlè kan pamọ́, kí obìnrin náà kó jáde nítorí pé òun fẹ́ mọ̀. Oníròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n fọ̀rọ̀ náà purọ́ mọ́ òun ni, tó sì jẹ́ kó di mọ̀ pé òun kò fún obìnrin kankan lóyún. Ǹjẹ́ kí wàá nìdí tí èéfín fún Bùkọ́lá Arúgbá lésì tí wọ́n kì í búra wọn? Dàmọ́lá Ọlátúnjì ní nítorí pé àwọn ti bímọ fúnra wọn ni. Ó ní káláwọn ò búra fúnra wọn, àwọn ò bímọ fúnra wọn ni, nínú wọn bá máa bú tóun bá máa yẹ̀yẹ́. Ṣùgbọ́n tó ní obìnrin tó bá ti bímọ fún èèyàn, kò sí èèyàn àti ẹ̀ yóò jọ wà títí láé ni, èèyàn sì gbọ́dọ̀ máa yẹ̀yẹ́ nítorí pé ọmọ dà wọ́n pọ̀. Bákan náà Dàmọ́lá Ọlátúnjì mà tó tú àṣírí, ó jẹ́ kó di mímọ̀ o wípé kò sí ìfẹ́ lágbo tíátà Yorùbá. Oníbàwọn èèyàn ṣe ń rí àwọn táwọn rẹ́rìn sí ara wọn, táwọn bóyín sí ara wọn bẹ́ẹ̀ yẹn, ó ní kò dénú àwọn. Ó láwọn kàn ń bára wọn lọ sóde àríyá, àwọn ń bára wọn ṣe, táwọn ń bára wọn fọ eyín, táwọn ń ya fọ́tò papọ̀ ni. Ó ní ṣùgbọ́n nínú àwọn, ọkàn àwọn ò yọ sára wọn, tó sì ní í ṣe làwọn máa ń gbé ara wọn ṣubú lẹ́yìn, tó jẹ́ pé ìlú kówó kówó làwọn máa lù fúnra wọn, tó sì ní ẹni bá rí àwọn kó yá tètè mọ̀ pé kò sí ìfẹ́ kankan láàrin àwọn òṣèré tíátà Yorùbá ilẹ̀ yìí.